Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàrọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀ orú, ẹ̀làbọ̀ yẹ, ẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Ẹ jọ̀ọ́, ẹni tó bá darapọ̀ mọ́ mi, ẹ bá mi share fídíò yìí. So ẹ rí i pé mo kọ síbẹ̀ pé update lórí owó tí wọ́n náà gbà ní ọwọ́ Wàsílà, response to Ìgbìyànjú the effort, Ìgbìyànjú the effort, fídíò tí Gbìyànjú ṣe lálẹ́ àná, torí mo rí tí fídíò kan tí Gbìyànjú ṣe lálẹ́ àná tó ń sọ pé ṣé àwa nífẹ̀ẹ́ Christian. Tó àtàlẹ́ àná ló yẹ kí n ti ṣe show yìí, but nítorí pé àti alẹ́ àná ló yẹ kí n ti ṣe show yìí, but mo sùn, torí ìgbà tí mo bá bàbá sọ̀rọ̀ tó lánàá, mo tún wà on the phone pẹ̀lú ẹlòmíì. So mo pe bàbá secretary Olóòlù yẹn lánàá, mo pè wọ́n lánàá. Nígbà tí mo pè wọ́n, tèmi pẹ̀lú wọn sọ̀rọ̀, mo ń bọ̀, ó ní ask Gemini. Mo pè wọ́n, mo ní mo need àwọn clarification kan. I need some clarification concerning this issue, and the man told me he mo ń bọ̀ náà. Oh, kí ló ń ṣe fóònù yìí báyìí? What's wrong with this phone? Fóònù wẹ́ẹ́ fi ṣe show tẹ́lẹ̀, but kò respond, Facebook kò respond lórí ẹ̀, and that's why I could not use the phone, because the Facebook was not responding. Facebook was not responding on the phone, so I could not use it. So that's why phone yẹn ò load. I don't know why tí ò ṣe load. Ẹ jẹ́ kí n pa ilé ìbáyìí. Fóònù yẹn, Facebook kò load. Ìgbà tí ò dẹ̀ load látàárọ̀, mo ṣe jí. Ẹ mọ̀ pé mi ò sábà ń ṣe show ní irú time yẹn, but mo ní kí n sáré ṣe pápápá so that màá play voice bàbá yẹn, torí eléyìí tí Gbìyànjú ń sọ pé wọ́n scam gẹ̀ yìí, and I'm so disappointed in you, Ìgbìyànjú. Tó bá wo program mi, I'm disappointed in you. I am so disappointed in you, because ìwọ fúnra ẹ ló sọ ní 4 months ago or 3 months ago pé ò kì í ṣe oníṣẹ̀ṣe mọ́. Tó bá ní problem pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, ìyẹn wá ní pé kí ọmọ kan ṣe nǹkan tí ò dáa, kí ọmọ kan ṣe nǹkan tí ò dáa. Èmi ò mọ̀ bóyá mo ẹjọ́ ṣé mo wà audible, torí mi ò mọ̀ bóyá kìíní yìí ṣe. Kí ọmọ kan ṣe nǹkan tí ò dáa, tí Olúbàdàn ṣé tí ọba Saudi bá pàṣẹ pé káyọ̀ èèyàn má jáde, tẹ́nìyàn bá jáde, ṣé wọ́n ní arrest ẹ̀? What are you saying? Olúbàdàn ló ní Olóòlù àbí ọba ìlú? Ó dẹ̀ sọ pé ìwọ náà ló máa ń post, wà ló ń post nípa bàbá Ládọjà. So bàbá Ládọjà Adéwọ̀lú kò tún ẹni tó ń pàṣẹ fún ará ìlú pé kó má jáde? That's the first question. Ibi tọ́rọ̀ tó wà, tọ́rọ̀ wà, Olúbàdàn pàṣẹ wípé kó má jáde with the approval of governor, obìnrin ò gbọdọ̀ jáde, and this lady did it, and you are supporting her. You are even said that wọ́n gba kí náà gbà, èlò náà gbà lọ́wọ́ ẹ̀? 400,000 tó gbà lọ́wọ́ ẹ̀ is a small money. Mo sọ fún bàbá Olóòlù lánàá, mo ní 1 million ló yẹ kán gbà lọ́wọ́ ẹ̀. Tó bá gba 1 million lọ́wọ́ ẹ̀, orí ẹ̀ máa pé. Scapegoat ló yẹ kán fi ṣe. Tó yẹ káwọn olólùfẹ́ káṣẹ̀ náà fẹ́ ká ní kí wọ́n wicked bó ṣe rí yẹn, tó bá nà lóògùn kọ́ ọ̀, tó bá ṣe anything, wọ́n ṣe rituals fún o, wá bẹ̀rẹ̀ sí gbé fóònù jáde, ó bẹ̀rẹ̀ sí ṣe pé bóyá o fẹ́ jà fún Muslim. Tó o pé tẹ̀blíkì yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá o fẹ́ jà fún Muslim. I don't understand. O ò tiẹ̀ gbọ́ decide àwọn tó lòlù rárá, but propaganda àwọn Muslims yẹn, òun ni wọ́n ṣà ń gbé káàkiri. Àwọn èèyàn lè rí ẹbí oníṣẹ̀ṣe, so they are seeing you pé humanity ló gbé. Yes, because o ti sọ pé oníṣẹ̀ṣe ni ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ ti renounce pé òun kì í ṣe oníṣẹ̀ṣe mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi post ẹ̀. So people now think pé ah, one oníṣẹ̀ṣe is here attacking, but you have renounced ìṣẹ̀ṣe yourself. O ti renounce ìṣẹ̀ṣe ńgbà kan, o tún padà wá bá wa, o ní oníṣẹ̀ṣe ni ẹ, and we started again. O tún padà, o tún jáde, olóò kì í ṣe oníṣẹ̀ṣe, olóò hate bá a ṣe ń contradict Islam. Àwa ò dẹ̀ tako Islam, àtako Christianity, because o sọ lánàá, o ní pé ṣé a fẹ́ràn Christian? O ò lè fẹ́ràn Christian tó mi. Dickness nìyá mi. Gbogbo àwọn àbúrò mi, ṣọ́ọ̀ṣì ni wọ́n lọ, alàgbà lẹ́ni tó bí lé mi. So I don't know what you are up to. Ìgbà tó ń pa Deborah, ṣe kò ń ṣàwárí lajà fún Deborah ni? Ó dùn mí pé Facebook ti gbé ọ̀pọ̀lọpọ̀ live video tá a ṣe lọ, but I will still look for short short videos tí mo ṣe láti gbèjà Deborah. Ó láyé ṣe wá ń gbọ́rọ̀ Deborah jáde. A ò jà fún Deborah ni? Ta ni Ọlọ́run jà fún Deborah? Everybody, àṣà Yorùbá jà fún Deborah. Gbogbo wa la jáde tá a jà fún Deborah ń gbà yẹn. Ó wá ń sọ ń sìn pé ṣé a ò fẹ́ràn Christian, wípé ṣe làwa ń lo Deborah as àwa ń lo Deborah láti wá attack Muslim. Kí ló mean? Ṣé Olúbàdàn ò tó láti pàṣẹ ni? Ẹ jẹ́ á béèrè question lọ́wọ́ Gbìyànjú náà. Ṣé bàbá Ládọjà kò tó láti pàṣẹ? According to conversation mi pẹ̀lú tọ́lọ́ọ̀lù bá kọ́kọ́ kó tó jáde, ilé ọba ló máa ti kọ́kọ́ lọ ṣèwúre. Tó bá dẹ̀ parí, ó máa padà sílé ọba. So Olúbàdàn ò tó ẹni tó ń pàṣẹ fún ará ìlú mọ́. So Wàsílà ṣe nǹkan tí ò dáa tó yẹ kó bá wí. Fún èlò ní 400,000, ṣó tó ẹ̀mí ẹ̀ ni? So tí wọ́n bá wá ní kó mú owó ẹbọ, owó ètùtù wá, tó ń gba owó yẹn lọ, tí wọ́n bá láwọn ò gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n ò gbowó lọ́wọ́ ẹ̀, nísàn ò gbowó lọ́wọ́ ẹ̀ ní pé owó ẹbọ náà gbà lọ́wọ́ ẹ̀ lọ. Price oye tó ń ta ẹlẹ́dẹ̀, ewúrẹ́, ṣé tó bá jóun ló lọ rà á gan, ṣé kò ní wọ́n jù yẹn lọ ni? Tó bá jóun ló lọ rà á, ṣé kò ní wọ́n jù yẹn lọ? Ẹ jọ̀ọ́, ẹ bá mi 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 gbọ́ kínní, mo bọ̀ o.
Kí ló ṣe fóònù yìí báyìí?
Olóòlù o, èmi àti òjò ní conversation kankan títí tẹ́ fi mú dé ìdí ògùn.
Ẹ jọ̀ọ́ bàbá, ìbéèrè tí mo ní béèrè lọ́wọ́ yín ni pé Wàsílà ọmọ ọ̀gá òyìn, ó ní pé ẹ̀yin lẹni kó ń parọ́ pé ẹ̀jẹ̀ ń dà lára òun. Ṣé ẹ̀yin lẹni kó parọ́?
Èmi ò bá sọ̀rọ̀ kankan o. Èmi gẹ́gẹ́ bí Olúwo Bọ́lá Ìṣọ̀lá o, tí mo jẹ́ secretary fòlóòlù o, èmi àti òjò ní conversation kankan títí tẹ́ fi mú dé ìdí ògùn tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀ fún. Mi ò mọ àwọn tí wọ́n sọ statement yẹn fún pé kọ́lọ́ máa parọ́. Ìgbà tí wọ́n mú dé nǹkan tí mo tó rí, ìgbà tí mo dẹ̀ rí tí gbogbo wọn jókòó ní passage, tí ìyá rẹ̀ sunkún tó náà sunkún, mo ní kí ló dé tí wọ́n fi mú wá sílé? Wọ́n ní àwọn ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá kan tí bàbá wàlíyá ni ẹ̀ pè ní bàbá àdáyá, pé ó ní káwọn jọ káwọn ó gbẹ́jẹ̀ kó lọ́lé, pé káwọn ó ṣe orò tó bá yẹ kí wọ́n ṣe fún un, pé bìkọ̀sọ́ mọ̀ pé nǹkan máa ṣe. Wọ́n lè bá jẹ́ kó máa lọ kọjá kí kò ṣe o. Wọ́n dà kálukú wá láti máa sọ pé ọmọ yẹn orílẹ̀ èdè máa bá kó bá tẹ́ bá fẹ́ ṣe orò fún o, tó bá fara mọ́ pé tẹ́ máa sọ̀rọ̀ fún un lọ́wọ́, ká ṣe fídíò ìní kí wọ́n tó ṣe ẹni tì fún un. Tí ò bá ti fara mọ́ kí wọ́n ṣe fídíò òun tẹ́ máa sọ̀rọ̀ fún, ẹ jẹ́ kó máa lọ.
Ṣé mọ̀ pé fídíò tí wọ́n ṣe, tó bá yẹ pé wọ́n ṣòro yẹn fún secretly tí wọn ò gbé jáde, gbogbo rádaràda tó ń ṣe ìwọ̀n ò ní ṣe. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Orò tí wọ́n ṣe fún, tí wọ́n fídíò, òun ni ó fa gbogbo controversy yìí. And orò tí wọ́n dẹ̀ ṣe fún openly, òun ló save ìṣẹ̀ṣẹ̀, torí mo láwọn kan tó sọ pé kò yẹ kí ìṣẹ̀ṣẹ̀, kò yẹ kó broadcast ẹ̀, but bó ṣe broadcast ẹ̀, òun ló dá. Ẹ jẹ́ ká sáré gbọ́ ọ̀rọ̀ bàbá mi. Ọ conversation mi pẹ̀lú wọn ó pọ̀ gan, but díẹ̀ tí mo fẹ́ lò láàárọ̀ yìí, òun ni mo máa lò. Tí bá free lálẹ́, màá padà wá ṣe.
Ìyá ẹ̀ láwọn agree, ìyá yẹn náà, àwọn náà ló já wọn láwọn agree, ọmọ náà ló agree, ọkọ náà dé accept. That is the only thing. Èmi náà bọ́ síta, ìta gẹ́gẹ́ mo dé wá bá mi, èmi ti wá dé òkú tó di fún wọn mú wá bá mi ta tí wọ́n ti ní kó ti lọ rú rẹ̀ mọ́ ara. So wọn dẹ̀ bílẹ̀rì àwọn ìbẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ àwọn yẹn ti bílẹ̀rì, èmi náà bílẹ̀rì kí ni problem tó nígbà tó fi ṣe kan yẹn tágbé tó fi ṣe. Ó dẹ̀ nígbà tó ń ṣe tara àwọn balẹ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ mi ìmọ̀ ẹni tí mẹ́rin kankan ló sọ̀rọ̀ sílẹ̀ lu no mi wà wíyà.
So ẹlẹ́ẹ̀kejì, ó ní pé ẹ̀wọ̀n pé tí wọ́n ń pariwo pé wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀, but nǹkan tí bàbá náà kalẹ̀, ẹyẹ tu, ẹlẹ́dẹ̀, ewúrẹ́, pẹ́pẹ́yẹ, bàbá máa ń ṣòwò náà is a huge money tó fi ṣèrà padà fún. So ó ní wọ́n gba 400,000 lọ́wọ́ òun. So èmi gan sọ lórí program ìlànà pé 1 million yẹ kán ṣàjẹ́, because àwọn babaláwo tó bá jẹ́ nǹkan tó kà lẹ́yìn lọ́dún fún ẹ, wọ́n ṣàánú ẹ.
Ṣé mo lè máa sọ̀rọ̀ lóbẹ́rẹ́ lórí yẹn?
Ẹ sọ̀rọ̀.
Ṣé láwọn tí wọ́n gbà pé àwọn ni wọ́n ṣe mistake? Ó yẹ kí wọ́n ní kó lọ ra àwọn nǹkan yẹn wá fúnra lára ẹ̀. Ok, kí ẹ̀fọ́ tó bá lọ rà.
Ok, kíní yẹn lọ ní ẹjọ́. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń gbọ́ ọ̀rọ̀ bàbá yẹn padà.
Kò ní sọ pé wọ́n gbowó lọ́wọ́ o, á ní òun ra àwọn nǹkan báyìí báyìí fún òkè.
Mò ń bọ̀, ẹ jẹ́ kí n sún sẹ́yìn díẹ̀. Tó bá ṣe ń sún sẹ́yìn, ẹ jẹ́ kí n sún kíní yẹn sẹ́yìn padà.
Pẹ́pẹ́yẹ, ẹyẹ.
Gba 400,000 lọ́wọ́ ẹ̀, but nǹkan tí bàbá náà
Ẹ jọ̀ọ́, ẹ bá mi show love and like, ẹ máa bá mi show love and like, ẹ jọ̀ọ́.
Ẹlẹ́dẹ̀.
Ẹtù, ẹyẹlé. Kó lọ ra àwọn nǹkan yẹn wá fúnra lára ẹ̀. Ok, kí ẹ̀fọ́ tó bá lọ rà wá fúnra lára ẹ̀, á mọ price nǹkan tó rà. Kò ní sọ pé wọ́n gbowó lọ́wọ́ o, á ní òun ra àwọn nǹkan báyìí báyìí fún nǹkan ètùtù. Sẹ́tì ọ̀rá sáàsì torí later sọ statement yẹn fún pé kọ́ lọ́ máa parọ́. Ìgbà tí wọ́n mú dé nǹkan ni mo tó rí, ìgbà tí mo dẹ̀ rí tí gbogbo wọn jókòó ní passage, tí ìyá rẹ̀ sunkún tó náà sunkún, mo ní kí ló dé lọlé, pé káwọn ṣe orò tó bá yẹ kí wọ́n ṣe fún un, pé bìkọ̀sọ́ mọ̀ pé nǹkan máa ṣe. Wọ́n lè bá jẹ́ kó máa lọ kọjá kí nǹkan ṣe o. Wọ́n dà kálukú wá láti máa sọ pé ọmọ yẹn orílẹ̀ èdè máa bá kó bá tẹ́ bá fẹ́ ṣe orò fún o, tó bá fara mọ́ pé tẹ́ máa sọ̀rọ̀ fún un lọ́wọ́, ká ṣe fídíò ìní kí wọ́n tó ṣe ẹni tì fún un. Tí ò bá ti fara mọ́ kí wọ́n ṣe fídíò òun tẹ́ máa sọ̀rọ̀ fún, ẹ jẹ́ kó máa lọ. Ìyá ẹ̀ láwọn agree, ìyá yẹn náà, àwọn náà ló já wọn láwọn agree, ọmọ náà ló agree, ọkọ náà dé accept. That is the only thing. Èmi náà bọ́ síta, ìta gẹ́gẹ́ mo dé wá bá mi, èmi ti wá dé òkú tó di fún wọn mú wá bá mi ta tí wọ́n ti ní kó ti lọ rú rẹ̀ mọ́ ara. So wọn dẹ̀ bílẹ̀rì àwọn ìbẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ àwọn yẹn ti bílẹ̀rì, èmi náà bílẹ̀rì kí ni problem tó nígbà tó fi ṣe kan yẹn tágbé tó fi ṣe. Ó dẹ̀ nígbà tó ń ṣe tara àwọn balẹ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ mi ìmọ̀ ẹni tí mẹ́rin kankan ló sọ̀rọ̀ sílẹ̀ lu no mi wà wíyà.
So ẹlẹ́ẹ̀kejì, ó ní pé ẹ̀wọ̀n pé tí wọ́n ń pariwo pé wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀, but nǹkan tí bàbá náà kalẹ̀, ẹyẹ tu, ẹlẹ́dẹ̀, ewúrẹ́, pẹ́pẹ́yẹ, bàbá máa ń ṣòwò náà is a huge money tó fi ṣèrà padà fún. So ó ní wọ́n gba 400,000 lọ́wọ́ òun. So èmi gan sọ lórí program ìlànà pé 1 million yẹ kán ṣàjẹ́, because àwọn babaláwo tó bá jẹ́ nǹkan tó kà lẹ́yìn lọ́dún fún ẹ, wọ́n ṣàánú ẹ.
Ṣé mo lè máa sọ̀rọ̀ lóbẹ́rẹ́ lórí yẹn?
Ẹ sọ̀rọ̀.
Ṣé láwọn tí wọ́n gbà pé àwọn ni wọ́n ṣe mistake? Ó yẹ kí wọ́n ní kó lọ ra àwọn nǹkan yẹn wá fúnra lára ẹ̀. Ok, kí ẹ̀fọ́ tó bá lọ rà wá fúnra lára ẹ̀, á mọ price nǹkan tó rà. Kò ní sọ pé wọ́n gbowó lọ́wọ́ o, á ní òun ra àwọn nǹkan báyìí báyìí fún nǹkan ètùtù.
Ṣe ti ọ̀dà sáà sí torí later mímọ̀ pé òun ló kó àwọn owó yẹn sílẹ̀. Ìgbà tí wọ́n ṣe orò tìdí ògùn yẹn fún tán tó lọ ní ọkọ̀ ẹlẹ́dẹ̀, ewúrẹ́, pàgbá, ìyẹn pẹ́pẹ́yẹ, ẹyẹ ẹtù, ẹyẹlé, ìgbín àti alábàáhùn ní ọkọ̀ lọ sí di olóòlù. Ó sì ní àwọn tẹ́lẹ̀ yọjú sí di olóòlù, kì í sọ̀rọ̀ èpè èèyàn. So àwọn tẹ́lẹ̀ tẹ́ wà tẹ́lẹ̀ yọjú síbẹ̀, wọ́n lọ bẹ̀, wọ́n sì máa babaláwo bíi méjì lọ́wọ́ láti lọ ṣe ètùtù fún.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tèmi, mo máa tún show ìṣe lálẹ́, torí pé bá a ṣe ń ṣe tó ń lọ, tó ń lọ, tó ń bọ̀ yìí, I don't know why. A máa tún show ìṣe lálẹ́, but mo dẹ̀ máa padà lo voice yẹn. Ṣé mo pé kò ní ṣe mo ṣe bọ record voice bàbá yẹn sí i? Bàbá yẹn ní mistake tó ń ṣe ni pé wọ́n bá ti ní kó lọ ra nǹkan ètùtù yẹn fúnra rẹ̀. Gbogbo nǹkan tí wọ́n kà sílẹ̀ tí wọ́n náà lò fún yẹn, ṣé 400,000 ká? Wọ́n ṣàánú ẹni náà. So wọ́n ṣàánú ẹni, wọ́n ṣe àánú ẹ, wọ́n ṣàánú ẹni. Nínú tradition wa, tó bá ní kí tóró bá ń jáde, tó bá ní kó rò kóbìnrin má jáde, tó bá jáde, wọ́n máa arrest ẹ̀. Ṣùgbọ́n nínú fíìmù, wọ́n máa parọ́ pé wọ́n máa ń pa obìnrin yẹn ni. Àbí kì í ṣe kọ́ tó máa ń sọ nínú fíìmù nìyẹn? Tó bá yẹ pé wọ́n ní orò jáde pé obìnrin máa wò, tóbìnrin bá jáde, tó bá mú obìnrin yẹn, wọ́n máa arrest ẹ̀, wọ́n dẹ̀ máa ṣe ìràpadà fún kó má kú. But the other side ní Hollywood movie, Yorùbá movie ń show irú nǹkan tó ṣẹlẹ̀ sí Wàsílà ń sìn. She was arrested and she was cleansed to be saved. So táwọn olóòlù tó bá jẹ́ pé wọ́n jẹ́ bí àwọn Muslim, tó bá mú kinní, bóyá ká tiẹ̀ wá ní pé nothing happen to her according to ẹ̀yin tẹ̀ ń sọ, ká ní pé wọ́n mú oògùn kan là á mọ́ lọ́jọ́ yẹn kó máa gbọ̀n ṣọ̀ṣọ̀ṣọ̀ báyìí, ibo lẹ̀ bá wà lẹ́nu? Where will you guys be? You guys are fucking ingrate. You guys are fucking ingrate. Ẹ̀yin lẹ́yìn kì í fẹ́ káwọn kan ṣàánú àwọn èèyàn. And we have plainly see the difference between Islam àti ìṣẹ̀ṣe. Tí gbìyànjú bá ti revert padà sí Islam, kó declare pé òun ti jẹ́ Islam, and you support your religion, nobody is against it. Tó bá dọ̀la, tó bá lọ ti bẹ̀rẹ̀ sí kírun, nobody will be against you. It will not affect my relationship with you. Ìgbìyànjú, you know me, I'm not a fanatic. The only thing tí mo ní problem tí mo ní ojú pé mo lè analyse irọ́ tí ẹ̀sìn pa, mo lè analyse irọ́ tí wọ́n ṣe twist Bible, period. Mi ò ní problem pẹ̀lú Muslim, mi ò ní problem pẹ̀lú Christian. Àwọn Muslim àtàṣírí mi bábò, tó bá ń gbàwẹ̀, mo máa ń fún wọn lówó. Tó bá text mi pé àwọn nídò, mo máa ń fún wọn. Mo ti fún Muslim lówó rí tó sọ fún ẹ pé ìyá fún un lówó, but mi ò post ẹ. Tí Christian bá ní mo àbúrò mi tó lọ tó ṣe pastor, ìgbà tó wà ní Bible school, mo ti ń debunk. Mi ò lè kúrò ní Bible school kí ó ń ọmọ ẹ̀gbọ́n dad mi, mò ń send owó sí. Ìgbà tó bá ṣe graduation, mo fún lówó. So tó bá sọ pé ṣé báyìí la ṣe kí ẹ̀ nípa Christian, bẹ́ẹ̀ la ṣe kí ẹ̀ nípa Muslim, because òun sọ sí bẹ́ẹ̀ ni pé ìgbà tó pa Deborah, inú wa ń dùn, but a jáde ńgbà yẹn, a confront àwọn Muslim, a confront àwọn Muslim. Tí n bá debunk, then number two, ṣé Christian láti ọtọ́ ti sọ gbogbo àwọn Ọ̀rúnmìlà lórúkọ burúkú, Ògún, Ṣàngó lórúkọ burúkú, ṣọ́dún mọ́wọ́ nínú tàdé ń try láti clear? Àbí tá a bá wá expose secret Yahweh, ìyẹn mi pé àwọn ọmọ ìyá tiwa tó jẹ́ Christian ayé tiwọn, or I don't know, because we are talking about personality here. Deborah èèyàn ni Deborah. Christianity religion ni Christianity. Tá a bá debunk religion, a debunk personality. Tá a bá debunk religion, a debunk personality. A debunk personality, religion la debunk. Bóyá o mọ̀ yàtọ̀ láàrin religion àti personality. Tó bá ń sọ̀rọ̀ Christianity, ṣáwa la ní ni, àwa la ní Christianity ni ìbọn gbé wá ni. Tó bá jẹ́ Buddhism lòyìnbó gbé wá ń gbà yẹn, tó jẹ́ pé òun náà fi kọ́ wa, gbogbo wa náà lè ní kí ni gbogbo wa bá máa ṣe? Buddha làbá máa ṣe dáhùn. A ní love Jésù, Buddha la máa rí bí saviour wa. So tá bá debunk personal, tá bá debunk religion, a lè debunk personality. A lè hate, a lè wà against personality. Ìgbà tí àwọn, kí lorúkọ wọn, àwọn Ìlọrin tí wọ́n ń sọ̀rọ̀ sí Aláàfin Ọ̀wádé ipe Aláàfin láti wá gbàṣẹ lọ́wọ́ emir kó tó lọ sí Ìlọrin or something like that, ṣé bó àṣà o, ṣé àwa yóò jáde àkí fún wọn pé ẹ àfi ní pé ní àfihàn pé yàn ló ń jẹ́ kára oko sọ́bà ń tẹ́wọ̀ lù? And at the same time, a ò support kí àwọn Ọ̀yọ́ máa sọ pé ẹrú ni Ọ̀ọ̀ni, àbí kọ́ máa dìbọn, kọ́ máa attack Ilé Ifẹ̀ tó jẹ́ orírun wa. So there is a difference between religion and personality. There is a difference between religion and personality. So ìgbà tó ń pa Deborah, mo wà lára àwọn tó jà fún Deborah lórí péjì mi. Ta ni Ọlọ́run ṣe a lot of show, àṣà Yorùbá gbé many people. Nígbà tá a ṣe ni Jamiu Adégúnwà, òun náà wá kọ post kan gbà yẹn, mo tún wá rí gbé pé kó má lo reverse psychology fún wa. Àṣírí ẹ̀sìn yìí ti tú. So tó bá ti padà sínú Islam ẹ, it is not a big deal. Kò affect relationship èmi àti wọ. Mo tún tún sọ mí báyìí, doesn't affect it, because mo sọ ìgbìyànjú ó generous, but ìgbìyànjú ní ó weak, ó weak, ó ní àwọn weakness kan tèmi mọ̀.
So ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu bàbá yẹn. Wọ́n ní pé owó ẹbọ náà gbà lọ́wọ́ ẹ̀. Tó bá gbowó ẹbọ lọ́wọ́ èèyàn yẹn, ò ṣe pé wọ́n charge ẹ̀. Nǹkan tó ń dẹ̀ gbà, wọ́n rà á, ó rí. So what are you guys saying? Ó dẹ̀ agree. Wọ́n tún ṣe interview fún lẹ́yìn tó tún ṣe kinní tán. Ó lóun ò ní ṣerú ẹ̀ mọ́. Nígbà tó ń ṣe kinní yẹn, wọ́n send kinní yẹn sí mi. Ṣímù ó tún sọ pé òun ò ní ṣerú ẹ̀ mọ́, òun máa sọ fáwọn obìnrin kọ́ má ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́, because wọ́n ní before they could do anything for you, they will record everything. Ṣé àwọn ká bàbá yẹn? Because bàbá tó sọ̀rọ̀ sí, wọ́n ní àwọn kéwú kékeré, àfáà làwọn bàbá tí mo play voice wọn yẹn. Wọ́n láwọn kéwú, àwọn ti ṣàfáàrí. From afar wọ́n lọ sí Christianity. After 5 years in Christianity ni ìṣẹ̀ṣe pè wọ́n padà wálé, tó fi padà sílé, tó fi revert sílé. So wọ́n mọ mọ̀nàfìkì Islam, wọ́n mọ nǹkan tí mùsùlùmí lè ṣe. Tabadẹ̀ wò àwọn rí tó ń ṣe kínní, àwọn ni Muslim ará àjèjì, àwọn ará Senegal, àwọn ará Mali, àwọn ló wà between this, because ẹ̀yin lẹ gbé Islam wá láti wá enslave àwọn ọmọ aládé. Go and check my video, go and look at, lọ padà lọ, Ọlágúnjú, padà lọ wo fídíò yẹn láti bẹ̀rẹ̀. Mi ì lè torí tiẹ̀ padà sẹ́yìn mọ́. Tó bá dẹ̀ jẹ́ tó bá yẹ pé ó fẹ́ kí n padà play ẹ̀ fún ẹ, I will play it. Nobody forced her. Ó dẹ̀ mọ̀ wá àwọn Muslim ṣe bó mọ nǹkan tó ń ṣe fún ìyá Ọlọ́ṣun. I have few minutes to go. I have few minutes to go. This is not a new recording. I did two recording. I contacted baba gangan, baba tó kọ́kọ́ ṣe interview fún, and baba said I should speak to his secretary. He gave my number to the secretary, and the secretary contacted me, and I had conversation with both of them, and I recorded both of them, and I recorded both of them. I recorded both of them. Wọ́n ṣètùtù fún yàn. Ṣé wọn ò ṣètùtù fún ni? Ẹ wá ní wọ́n ṣe kínní, ẹ wá ní ẹni wọ́n ṣètùtù fún èèyàn. Ṣé ẹnu náà fi ń ṣètùtù? Ẹnu náà fi ń ṣètùtù. Wọ́n ṣe ìràpadà fún kó má kú. Wọ́n jẹ́ wọ́n ṣe ìràpadà fún yàn pé kó má kú. Wọ́n ṣe ìràpadà ní àti rí pásítọ̀ rí tó sọ pé òun ní káwọn èèyàn wá sanwó ẹbọ ìdíyelé kẹ́nìyàn má kú rí. Àbá àgbọ́ rí tó gba odindi ilé. Àbẹ́ ẹ ti gbàgbé ni? Lórí social media iná lọ tí wọ́n ń gbà yẹn. Ẹnìyẹn ò break òfin ìlú o. Ẹnìyẹn ò break òfin ìlú. Ṣé Olúbàdàn tó ń pàṣẹ ni? That's the question tí mo bẹ̀rẹ̀ lọ gbogbo ẹ̀yin òpònú yẹn. Olúbàdàn tó ẹni tó ń sọ pé ọba lónìí ìlú, ọba lónìí ilẹ̀. Olúbàdàn tó ń pàṣẹ ní ìlú tó jọba sí. Olúbàdàn tó ń sọ pé kí obìnrin má jáde. Ẹ Olúbàdàn kò tó sọ pé kó má jáde. Gerard, mo ń bèrè lọ́wọ́ ẹ. Àkókò ni ẹ, àkókò ni ẹ. Tó bá náà fẹ́ ṣòro lákòókò pé obìnrin ò gbọdọ̀ jáde, obìnrin tó bí obìnrin kan, tóbìnrin bá dẹ̀ jáde, tó bá jẹ́ mistake, wọ́n ti ń ṣe orò rí. Mo ti sọ kinní rí. Wọ́n ń ṣe orò. I was on the journey. Wọ́n stop wá sínú igbó, wọn la àlè wọgbó. Ìjọ tó ń ṣe orò lẹ́kọ̀ọ́, a lọ ṣe preaching, a lọ ṣe preaching, a lọ fún evangelism ní ìgbà yẹn mò ń gbé ní Jákàndé Estate. Àdúgbò yìí ó ti sápá mi lórí báyìí tó bá rántí ń sìn ní oh bus stop tí àwọn ègùn máa ń gbé, Abúlé Ègùn. Wọ́n ń ṣe orò lábúlé Ègùn lọ́jọ́ yẹn. Àwa wọnú Abúlé Ègùn àti tá ló ti lé wa padà. Wọ́n ní no, wọ́n ní tó bá dijọ́ 8 ká wá wàásù pé ní náà ń ṣe àṣekágbá orò, pé a lè wọbẹ̀, obìnrin ò kí ń fojú róró. This is life. This is what I witnessed. Èmi ni mò ń interpret, èmi ni mò ń preach. Pastor elder yọmọ Èkìtì ni wọ́n, àwọn ló ń interpret fún mi. Èmi mo gbé megaphone sẹ́nu tí mò ń preach. Elder yẹn, Elder Banjoko, àwọn ni wọ́n interpret. Èrò tẹ̀lé wa lẹ́yìn. Adẹ Abúlé Ègùn dẹ̀ jìnnà sí church wa ń gbà yẹn, ní CAC tó wà ń bẹ̀ yẹn. Bọ́n ṣe stop wa nìyẹn. Wọ́n ní ká má, wọ́n ní a lè wọlé, pé a lè go beyond this place, pé wọ́n ń ṣe orò tó dẹ̀ dangerous fún obìnrin. Obìnrin ló ṣe bẹ́ẹ̀. Èmi mò ń lead, èmi mò ń preach. So èmi ni mo ṣáájú, èmi àti Elder Banjoko, àwọn èèyàn tẹ̀lé wa lẹ́yìn. Wọn ò dẹ̀ jẹ́ ká wọlé. So ńgbà tó dẹ̀ di ọjọ́ kẹjọ, a lọ ṣe preaching wa ń bẹ̀. Ṣèbí ìṣẹ̀ṣe wọn la lọ condemn, àní kán wá gba Jésù sáyé wọn. Ǹjẹ́ kò yẹ kán yọ oògùn tiwa, kán yọ kinní sí wa? Ṣé kò yẹ kán yọ? Ó yẹ kán yọ náà. Tó bá jẹ́ Christian ni lónírú nǹkan tí wọ́n ní yẹn lọ́jọ́ yẹn, a máa fèsì wọn ni, ká máa bẹ̀rẹ̀ sí rebuke wọn, ṣe kóró bóbóbóbóbóbó. But they didn't do it. Wọ́n ní pé ẹjọ́, wọ́n ní tó bá dijọ́ 8, wọ́n ní Ọlọ́run kan náà ní gbogbo wa ń sìn, báwọn ṣòro lọ́wọ́, tó bá dijọ́ 8 pé ká wá. And they prevented us because mo ti nígbà tèmi kéré, ẹni tó kọjá àyè ẹ̀, 300,000 náà fi ṣe, ló fi búra, 1,500 náà fi ṣe ètùtù fún nígbà tó lọ búra èké.
Bẹ́ẹ̀ ni, mo ti sọ́rí lórí show mi rí. ₦300 òun ló fi búra èké ní wọ́n san níbi tó ti lọ búra nígbà tó fẹ́ ṣe nǹkan. ₦300 ni wọ́n san. But ìgbà tí wọ́n máa, nígbà tí ahọ́n ẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n dẹ̀ ní tó bá jáde for 7 days, ó máa kú. Ìgbà tó fẹ́ restore ahọ́n yẹn padà, nǹkan tó fi ṣètùtù fún it was ₦1,500. ₦1,500, ₦1,500 òun ni wọ́n padà san nígbà tó ń ra ewúrẹ́, tó ń ra epo pupa, tó ń ra gbogbo nǹkan gbà náà láti restore ẹnìyẹn padà.
Ẹ jọ̀ọ́ bàbá, ìbéèrè tí mo ní béèrè lọ́wọ́ yín ni pé Wàsílà ọmọ ọ̀gá òyìn, ó ní pé ẹ̀yin lẹni kóun parọ́ pé ẹ̀jẹ̀ ń dà lára òun. Ṣé ẹ̀yin lẹni kó parọ́?
Èmi ò bá sọ̀rọ̀ kankan o. Èmi gẹ́gẹ́ bí Olúwo Bọ́lá Ìṣọ̀lá o, tí mo jẹ́ secretary fòlóòlù o, èmi àti òjò ní conversation kankan títí tí wọ́n fi mú dé ìdí ògùn tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀ fún. Mi ò mọ àwọn tí wọ́n sọ statement yẹn fún pé kọ́ ló máa parọ́. Ìgbà tí wọ́n mú dé nǹkan ni mo tó rí. Ìgbà tí mo dẹ̀ rí tí gbogbo wọn jókòó ní passage, tí ìyá rẹ̀ sunkún tó náà sunkún, mo ní kí ló dé tí wọ́n fi mú wá sílé? Wọ́n ní àwọn ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá kan tí bàbá wàlíyá ni ẹ̀ pè é, bàbá àdáyá, pé ó ní káwọn jọ káwọn ó má jẹ́ kó lọ́lé, pé káwọn ó ṣe orò tó bá yẹ kí wọ́n ṣe fún un, pé bìkọ̀sọ́ mọ̀ pé nǹkan máa ṣe. Mo lẹ́ẹ̀ bá jẹ́ kó máa lọ kọjá kí nǹkan ṣe o. Wọ́n dà kálukú wá láti máa sọ pé ọmọ yẹn ó lè máa bá bá tẹ́ bá fẹ́ ṣe orò fún o, tó bá fara mọ́ pé tẹ́ máa sọ̀rọ̀ fún un lọ́wọ́, ká ṣe fídíò ìní kí wọ́n tó ṣe anything fún un. Tí ò bá ti fara mọ́ kí wọ́n ṣe fídíò òun tẹ́ máa sọ̀rọ̀ fún, ẹ jẹ́ kó máa lọ. Ìyẹ́ ẹ̀ láwọn agree.
Ṣẹ́rí bẹ́ẹ̀, ó agree pé kó ṣe fídíò, kó ṣe orò fóun, kó fi save life òun, but ìtìjú bọ́n ṣe wá gbé káàkiri, ìtìjú yẹn òun ló jẹ́ kó wá lọ reinforce another àwọn àtàwọn àfáà. We know, àmọ̀ pé àwọn àfáà, they are so crafty and deceptive. Kì í ṣe gbogbo àwọn àfáà, but àwọn àfáà Mali yìí, àwọn àfáà Senegal yìí, àwọn extremist yìí, they are very very crafty. Ṣe bẹ́ẹ̀ lẹ ṣe mislead? Kí lorúkọ bọ̀bọ̀ yìí? Kí lorúkọ bọ̀ yìí? Bó ti yẹ pé mi ò support Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel náà. Gbogbo nǹkan tẹ́ ní kú Muyideen máa sọ ń gbà yẹn, ṣe ẹ̀ bá yẹ Muyideen jẹ́ lé ni? Ṣe ẹ̀dá Muyideen padà sí square one? Ṣe ẹ̀dá padà sí square one? Ṣe ẹ̀dá padà? Gbogbo poster tẹ́ ń ṣe kò move mi, kò move mi o, torí mo mọ̀ yín. It doesn't matter. Ẹ àgékù ejò ní yín, ẹ dẹ̀ máa jorókù ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ parí mo kàn.
Ìyá yẹn náà, àwọn náà ló já wọn láwọn agree, ọmọ náà ló agree, ọkọ náà dé accept. That is the only thing. Èmi náà bọ́ síta ìta gẹ́gẹ́ mo dé wá bá mi, èmi ti wá dé ògùn tó di pé wọ́n mú wá bá mi ta tí wọ́n ti ní kó ti lọ ró rẹ̀ mọ́ ara. So wọn dẹ̀ bí léèrè àwọn ibẹ̀ làwọn yẹn ti bí léèrè. Èmi náà bí léèrè kí ni problem tó nígbà tó fi ṣe kan yẹn tán, kí ló tó fi ṣe? Ó lè nígbà tó ń ṣe tara àwọn balẹ̀. Ó lè sọ̀rọ̀ mi mẹ́rin tí mẹ́rin kankan ló sọ̀rọ̀ sílẹ̀ lu no ìwà wíwà.
So ẹlẹ́ẹ̀kejì, ó ní pé ẹ mọ̀ pé sí wọ́n ń pariwo pé wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀, but nǹkan tí bàbá náà kà lẹ̀, ẹyẹ tu, ẹlẹ́dẹ̀, ewúrẹ́, pẹ́pẹ́yẹ, bàbá máa ń ṣòwò náà is a huge money tó fi ṣe rà padà fún. So ó ní wọ́n gba 400,000 lọ́wọ́ òun. So èmi gan sọ lórí program ìlànà pé 1 million yẹ kán ṣàjẹ́, because àwọn babaláwo tó bá jẹ́ nǹkan tó kà lẹ́yìn lọ́dún fún ẹ, wọ́n ṣàánú ẹ.
Ṣé mo lè máa sọ̀rọ̀ lórí yẹn?
Ẹ sọ̀rọ̀.
Ṣé àwọn tí wọ́n gbà pé àwọn ni wọ́n ṣe mistake? Ó yẹ kí wọ́n ní kó lọ ra àwọn nǹkan yẹn wá fúnra lára ẹ̀. Ok, kí ẹ̀fọ́ tó bá lọ rà wá fúnra lára ẹ̀, á mọ price nǹkan tó rà. Kò ní sọ pé wọ́n gbowó lọ́wọ́ o, á ní òun ra àwọn nǹkan báyìí báyìí fún nǹkan ètùtù. Ṣẹ́tì ọ̀rá sáà sí torí later nígbà pé òun ló kó àwọn owó yẹn sílẹ̀. Ìgbà tí wọ́n ṣe orò ti dí ògùn yẹn fún tán tó lọ ní wọ́n kó ẹlẹ́dẹ̀, ewúrẹ́, pàǹgbá, ìyẹn pẹ́pẹ́yẹ, ẹyẹ ẹtù, ẹyẹlé, ìgbín àti alábàáhùn ní wọ́n kó lọ sí di olóòlù. Ó sì ní iye àwọn tí wọ́n lè yọjú sí di olóòlù, kì í sọ̀rọ̀ èpò èèyàn. So àwọn tí wọ́n lè wà tí wọ́n lè yọjú síbẹ̀, wọ́n lọ bẹ̀, wọ́n sì máa baláwo bíi méjì lọ́wọ́ láti lọ ṣe ètùtù fún. Èmi kò bá wọn débẹ̀, kò lè record bẹ̀ yẹn.
Yóò wọn kì í record nídìí òòṣà wọn ṣe.
So wọn lè record bẹ̀ yẹn, wọn ò sì lè mọ́bìnrin débẹ̀ láíláí, àbòbìnrin tí ó bá kú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àyè fún pé tó bá ṣe lè tán o, kó máa ṣe tutù míì fún ẹ o, bẹ̀tú ò ní máa wọn lọ ọdí rẹ o. So kò ní máa pariwo pé wọ́n gba 400,000 lọ́wọ́ o, wọ́n náwó òun. Lóòótọ́ ló sẹ́ni ₦400,000 sí wọn tí wọ́n fi ra àwọn nǹkan tí wọ́n rà.
Torí pé mi ò ráyè ṣe program ni. Ṣe mọ̀ pé kò ṣáà ṣe mo ṣe record program yìí báyìí, kò ṣáà ṣe mo ṣe record ẹ̀. Ìgbà tí mo bá bàbá tí àwọn Fresh FM ṣe interview fún sọ̀rọ̀, bàbá náà sọ pé àwọn ò wà wíà pé gbà 400,000 lọ́wọ́ ẹ̀, pé bọ̀ kí n bá secretary olóòlù sọ̀rọ̀.
Pé so secretary Olóòlù will be able to clarify it. So ìgbà tí mo dẹ̀ bá secretary Olóòlù sọ̀rọ̀, àwọn náà wá ṣàlàyé pé wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀, bọ̀ owó nǹkan tí wọ́n kà sílẹ̀ fún wọ́n ní kódà 500 náà ní kó san. That is a long conversation. Wọ́n ní 500 náà ní kó san. Nígbà tí wọ́n ṣí gbogbo nǹkan tó máa lò fún, tó máa fi ṣèrà padà fún, wọ́n ló wá bẹ̀bẹ̀ sí 400. Wọ́n wá gba 400 yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n wá lọ bá rà á, torí àwọn náà mọ̀ bí tó máa ti ra nǹkan gidi tí ò ní jẹ́ pé bóyá ẹran tó yẹ pé àwọn kan ti ṣe, táwọn kan ti lọ lò fún yàn kan. So everything they did for her was to save her life, and I don't know the headache. Nǹkan tó yẹ kí n sọ̀rọ̀, tó yẹ pé ìwọ tó yẹ pé gbìyànjú òpèrà ẹ̀ lóníṣẹ̀ṣe ní orí social media, I wouldn't have talked, because o wá ń blame àwọn olóòlù. Ṣé o wá ń sọ pé orí àwọn tó ń ṣe olóòlù òpé ni? Ṣọ́ọ̀ṣì ń ṣe olóòlù ńbàdàn ni? Ṣé wọ́n ṣe ń ṣe olóòlù nìbàdàn? Then number two, ṣé ọba kò láṣẹ láti pàṣẹ ìlú ẹ̀ mọ́ ni? Ṣé Olúbàdàn ò ní right àti pàṣẹ mọ́ ni? Is Olúbàdàn Baba Ládọjà Rasheed does not have the right láti pàṣẹ mọ́ nílùú ẹ̀ wípé kóbìnrin kó jókòó sínú ilé torí pé òòṣà òun fẹ́, egúngún òun fẹ́ jáde, kóbìnrin fún egúngún òun lọ́wọ́? Olúbàdàn ò ní right àti pàṣẹ? So ẹ wá tún wá ń sọ pé ẹ àwọn Kírísítẹ́nì, ẹ àfẹ́ràn Christian. Báwo ṣe máa hate Christian? My mother is a deaconess. Kò sí màmá mi máa send àdúrà sí mi every morning, á sì pé ní orúkọ Jésù ló fi ń bẹ̀rẹ̀. So my mother is a Christian. Àbúrò mi alàgbà ní church. I have cousins, àwọn cousins mi tó jẹ́ pastor, ṣe gbogbo ẹ̀. So tá bá explain truth of religion pé nǹkan báyìí ni religion sọ, kò ń ṣe bó ṣe kọ́ interpret ẹ̀ lélẹ́yìí, that doesn't mean we should be against our own brothers and sisters. Religion is different from personality. Ẹni tí ò lọ́pọlọ òun ló máa bọ́mọ ìyá ẹ̀já because of religion. Mo rántí ìgbà tí mo wà ní school, I'm going to round up now. Mo ní HOD kan tó jẹ́ Deeper Life. Deeper Life ní HOD yẹn nígbà yẹn. Ṣẹlẹ̀ mọ́ báwọn Deeper Life ṣe máa ń ṣe. So gbà tó yẹ pé HOD wa Deeper Life ni, mo wá máa ń borí. Tó bá ti ó ní course kan tó ń kọ́ wa ń gbà yẹn, ìjọta bá ti ní course yẹn, mi ní wọ yẹtí lọ class, mi ní wọ yẹtí, mi ní wọ earring ní ọjọ́ tí a bá ti ní course HOD yẹn. Kíní ìtún ti bẹ̀rẹ̀, ó ti ń fún mi ní ó freeze. Tá a bá ti ní program HOD yẹn, mi ní wọ earring. So HOD yẹn wá rò pé a Deeper ni mí, mi dẹ̀ ṣe Deeper, ọmọ CAC ni mí, but mo máa ń lo earring, mo ń ṣe gbogbo ẹ̀. Mo ṣe wá mistakenly pàdé HOD mi nígboro lọ́jọ́ kan, mo wọ ṣòkòtò jeans. HOD yẹn, mo rí báyìí, mo fẹ́ wọ gbó. Ṣé mo pé HOD yẹn fail mi ní course ẹ̀ torí pé mi kì í ṣe ọmọ Deeper? Simple. Ó fail mi ní course ẹ̀, ó fail mi. Christian Christian jọ ni wá o, Jésù kan ní gbogbo wa ń pè o, Bíbélì kan ní gbogbo wa ń kà o, but ó rí mi bí ẹlẹ́ṣẹ̀ pé mo wọ ṣòkòtò, torí wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ fún wa pé HOD yìí o, tó bá ti ń ṣe bí SEO, a máa fẹ́ bọ̀ ẹ́ pé tó bá ti jọ́ ọmọ Deeper Life, tó bá jẹ́ 49 ló gbà, á bá ẹ fi one kókó wọ 50. Ó fúnra rẹ̀ ó máa manipulate result yẹn nítorí pé ó jẹ́ Deeper. So there is a difference between personality and religion. Ìyàtọ̀ wà láàrin personality and religion, and that is why ìgbà tí wọ́n lọ attack church ní Ọ̀wọ̀, àwọn ológun wọn jáde, wọ́n gbé òòṣà jáde láti fight fáwọn Christian tí wọ́n attack lọ́wọ́. Gbogbo wa la rí lórí social media. Ìgbà tí wọ́n lọ attack church ní Ọ̀wọ̀, gbogbo wa la rí wọ́n ṣe gbé, àbí wọ́n gbé Ògún jáde? Wọ́n gbé Ògún jáde nígboro Ọ̀wọ̀ fún àwọn. Ó yẹ kán sọ pé kò ń ṣe oníṣẹ̀ṣe ni wọ́n lọ attack. So ìyàtọ̀ wà láàrin personality àti kí la ń pè ní religion. There is a difference between religion and personality. Àbúrò mi lè jẹ́ Buddhist. Religion dàbí politics ni. Táàbúrò mi bá jẹ́ PDP, tí mo jẹ́ APC, a ní difference nínú ideology, nínú politics, but nínú ọmọ ìjẹ́ ọmọ ìyá ẹjọ́, ṣáà kì í ṣe ọmọ ìyá mọ́? Ṣé à kì í ṣe ọmọ ìyá mọ́? So táàbúrò mi bá wá sọ pé torí pé mo jẹ́ PDP, bóyá mo ní ìdìrànlọ́wọ́ ẹ̀ tí ó ṣe fún mi, ṣé orí àbúrò mi yẹn pé? Ṣé orí àbúrò mi yẹn pé mọ́ torí pé mo jẹ́ PDP? Ọmọ ìyá mi ni o, òun ṣe APC, èmi ṣe PDP. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ religion ṣe rí. O lè jẹ́ Muslim, mo lè jẹ́ Christian, o lè jẹ́ oníṣẹ̀ṣe, ṣùgbọ́n wọ́n máa ń pèdè kan lọ́dọ̀ wa, wọ́n á ní ọmọ ayé gbogbo wa ní ọmọ ayé kan, ọmọ ayé kan gbogbo wa. Wọ́n máa ní pé omi yé lála o, omi yé lála o. That is pé omi yé lála ó tóbi, ẹ̀jẹ̀ ọmọ ìyá ó tóbi, wọ́n á ní okùn ọmọ ìyá ò ṣe ń já. So it has nothing to do with religion.
Ibi tí orí àwọn Muslim wọn yóò ti pé nìyẹn. A dẹ̀ rí àwọn Muslim torí wọn pé religion ò ní kankan ṣe pẹ̀lú okùn ọmọ ìyá. So ẹni tó bá ní orí ẹ̀ bá pé kò lè support bọ́n ṣe dáná sun Deborah, torí nǹkan tó ṣe fún Deborah, òun náà ń plan láti bẹ̀rẹ̀ sí ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n ṣe fẹ́ ṣe ṣàríà, wọ́n fẹ́ ṣe ṣàríà, wọ́n fẹ́ ṣe ṣàríà, torí tí wọ́n propose ṣàríà tẹ́lẹ̀. Purpose tó ṣe propose ẹ̀ ni pé torí gbogbo àwọn ọmọ Muslim tó ń kúrò ní Islam, so that wọ́n á lè sọ wọ́n, wọ́n á lè bẹ̀rẹ̀ sí í sọ wọ́n lóko bọ́n ṣe pa Deborah. Wọ́n fẹ́ fi control àwọn èèyàn ni ipe tí àwọn kò fi ṣàríà ni pé ẹni tó bá kúrò ní Islam, wọ́n á sọ lóko. So people are going to be scared to revert back home. That's the purpose tó ń fẹ́. Wọ́n ṣe sọ pé ìgbà tí àwọn tí ò sí awakening, wọ́n ṣe lọ́ fẹ́ ṣe ṣàríà. Ẹ lo common sense yín. Awakening òun ló ń prompt wọn tó fẹ́ fi ṣe ṣàríà. Awakening òun ló prompt wọn tó fẹ́ fi ṣe ṣàríà. So ẹni tí wọ́n bá wá ṣe ṣàríà fún, wọ́n máa àwọn tó pera wọn ní normal Muslim, wọ́n máa pa gbogbo wọn. Gbogbo àwọn àfáà ẹlẹ́bọ yẹn, wọ́n á pa wọ́n dànù. Àwọn ọba wa, wọ́n máa gé orí gbogbo wọn dànù ni. Wọ́n wá pé láwà ní sí, because ìlúkìlú tó bá ti declare ṣàríà, ó ti di emirate, ó ti di ìlú àràbó. Any day ní àwọn àràbó lè kó ológun wá síbẹ̀ láti wá blow ibẹ̀. They can do anything because ẹ ti gbéra yín sábẹ́ wọn, ẹ ti gbéra yín sí abẹ́ wọn. Ìdí náà ìfẹ́ ṣe ṣàríà nìyẹn. A dẹ̀ sọ ń gbà yẹn náà. Eléyìí máa fi conclude ọ̀rọ̀ mi. I will come back later in the evening and do it again, torí gbogbo ẹ̀ tẹ́ bá wò, I'm coming back again. Ìdí náà yóò ṣe ṣàríà lọ́yọ̀ọ́ ńgbà yẹn before pre Aláàfin Ọ̀wádé ni pé torí pé Aláàfin Ọ̀wádé jẹ́ Christian. Kò sí ìdí méjì tó ń ṣe náà fẹ́ gbé ṣàríà ńgbà yẹn ni pé Aláàfin Ọ̀wádé jẹ́ Christian. Ẹ rántí pé ọmọ lásán àti igbó làbí ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ń sọ káàkiri pé ọba tí ò bá ti ṣe Muslim, káwọn Muslim má tẹ kọ́ má tẹríba fún mọ́. So as of that time, wọ́n plan láti da ìjọba rú mọ́ Aláàfin Ọ̀wádé lórí ni. Òun náà torí fẹ́ ṣe ṣàríà yẹn, ṣàríà tó ń fẹ́ ṣe, tó fẹ́ fi pé sẹ́wọ̀n tó wá Aláàfin bá dé, tó bá pàṣẹ, wá ní kì í ṣe mùsùlùmí, pé kò lè control wọn. So ìgbà táláàfin wá dé, tó wá play to their game, tó wá ń lọ mosque, another thing, wọn ò gbàgbọ́ p'Aláàfin Ọ̀wádé kó ti di Muslim. Òun náà ṣe create gbogbo embarrassment fún Aláàfin, but Aláàfin gan ò get ẹ̀. Gbogbo social media embarrassment wọ́n create fún Aláàfin Ọ̀wádé, they did this all because he was a Christian, he's a Christian. Ṣé mọ̀ pé wọ́n kọ́ bí i pé láti jọ́ tán ti ń jọba lọ́yọ̀ọ́, forgetting that Ọ̀rànmíyàn ò kì í ṣe Muslim. Wọ́n ní Muslim ló ní Ọ̀yọ́, wípé èèwọ̀ ni kí Christian wá jọba lọ́yọ̀ọ́. Ẹ wo, torí time, because I need to go out, I need to go out. And our father that has two head can go to Ilesha now. Mi ì rí nǹkan tó kọ, mi ò rí, mi ò lè interpret nǹkan tó kọ, àbúrò. Mi ì lè interpret nǹkan tó kọ. Bóyá mo máa padà ká, torí ẹ rí pé mi ò ka kíní yẹn, torí kíní yẹn bá tí mo bẹ̀rẹ̀, kíní yẹn ń lọ, ó ń lọ, ó ń lọ, ó ṣẹ̀ṣẹ̀ wá padà wá stable ni. So time tó fi ń lọ, tó fi ń lọ, tó fi ń lọ yẹn, I have to quickly do what I want to do because I'm going out. So I'm coming back evening again. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa.
Tún skin yìí ṣe.
Àní wàrà wa tí o. Ẹ ṣé, ó dìgbà kan náà.
Ṣe rí, mo ní àwọn cream kan bíbà.
Ó ṣé o. Gerard àti gbogbo ẹ̀yin.
Ẹ jẹ́ kí n fi wọ́n hàn yìí, ẹ jẹ́ fi wọ́n hàn yìí. Ṣe rí àwọn cream yẹn, wọ́n wà affordable, wọ́n wà affordable. Tí ẹ bá lò wọ́n, gbogbo skin yín yẹn báyìí, ó máa glow. Ṣe rí àwọn cream yìí, irú èyí tẹ máa sọ wípé à ẹ fẹ́ tone, ẹ fẹ́ lo cream tó máa change skin yín, ẹ kò fẹ́ maintain skin yín kó dé glow. Ṣe rí àwọn cream tẹ̀ ń wò lọ́wọ́ mi, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, skin yín gangan máa jáde síta. Ó wà affordable. Òun nìyí, kò gara, owó ò ga ni lára, ó wà affordable. Small small money ni mo tà wọ́n, small small money. Àwọn míì tún ṣì kú o. Mo ní wọn ní oríṣiríṣi. Àwọn cream wà affordable. Tó bá lè jẹ́ pé èyí tó máa fún yín ní whitening lẹ bá fẹ́, mo ní wọn náà bí báyìí. Mo ní something like this tó tún ṣiṣẹ́ fún whitening. Ike ẹ̀ kọ́ dàbí ike lẹ́ni, not the same product. Eléyìí báyìí sí is for those of you that want to maintain your skin. Those of you that want to maintain your skin and you want your skin to glow, you can come for this. It's affordable, small money, cheap money, tó ẹ dẹ̀ máa rí good results. Tó bá dẹ̀ jẹ́ pé tó máa jẹ́ kí skin yín kó glow, kó dẹ̀ whitening lẹ́ bá fẹ́, ó wà. Ẹlòmíì wà, ó ní dry skin. Ẹ̀yin tẹ́ bá ní dry skin, àwọn cream tẹ́ lè lò, ó wà available ní Lady K African Store. Àwọn ọṣẹ tẹ́ lè lò sínú àwọn cream náà, ó wà. Àwọn ọṣẹ tẹ́ lè lò tó máa jẹ́ kí skin yín kó white, ó wà. Ẹ̀yin tẹ́ need àwọn ọṣẹ lásán láti lò, mo máa ń sọ fún yín, ohun tí mò ń tà ni mò ń lò.
Ó ní àwọn ọṣẹ black soap mi yẹn tí mo máa ń ṣe yẹn, tí n bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, òun ni mò ń lò. Mi ò ní ọṣẹ míì tí mo fi ń wẹ̀. I'm using my products and mo ń rí good results. Ẹ̀yin náà, ẹ wò mí dọ́rùn, ẹ wá wo látọrùn mi yẹn, kẹ wá wo lọ sàlẹ̀, ẹ mọ̀ pé bó ṣe máa ṣe kí ni, bó ṣe rí nìyẹn. So àwọn ọṣẹ yẹn, tẹ bá ti fi scrub body yín láàárọ̀ kẹ tó lọ wẹ̀, ẹ máa máa rí result ẹ. Gbogbo ẹsẹ̀ Coke, ojú Fanta, gbogbo ẹ máa ṣí. Gbogbo ẹsẹ̀ Coke, ojú Fanta, gbogbo ẹ máa kúrò níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́tí ní blemish, gbogbo ẹ máa padà. Ṣe rí àwọn èèyàn kì í observe nǹkankan. Tẹ bá ti ń lo cream tó bá ti lè fún yín ní blemish, ẹ stop, ẹ má lò mọ́. Bá bá sọ fún yín pé àyè ṣe máa lò ó, máa stop, irọ́ ni o, ó máa continue ni. Tó bá dẹ̀ dé stage kan, ó máa padà bà gbogbo skin yín jẹ́ tán. Any cream tẹ bá ti lò tó bá ti lè fún yín ní tẹ́tí ọ̀rá rí tó ẹyọ kan báyìí, ẹ má jẹ́ kó pọ̀ kẹ́ tó stop ẹ̀. Then cream tẹ bá ti ń lò tó bá ti ń ṣiṣẹ́ lára yín, ẹ jọ̀ọ́, ẹ má change ẹ̀. Tó bá jẹ́ pé òun lẹ ti ń lò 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 lò, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá dé stage kan, ó lè má ṣiṣẹ́ mọ́, ó fẹ́ sinmi ni. Ẹ gbá mi láago kí fún yín ní recipe tẹ máa lò, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ padà. Kì í ṣe recipe tí màá tà fún yín, but ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà rí, tẹ́ bá pè mí, mi ní fún yín, mi ní fún yín, because mo ń ta cream, ẹ̀ bá mi ra cream. Ṣùgbọ́n ẹ fẹ́ kí n fún yín ní recipe tẹ́ máa fi boost skin yín tí kò fi ní sí pé lo cream kò ṣiṣẹ́ mọ́, mi ní fún yín o. Tó bá jẹ́ṣẹ́, má bínú o, ibi àti ìṣe láti ń jẹun. Ṣùgbọ́n èyí tẹ́ bá ti wọ pé yes, ẹ ti bá mi rajà, kó ní ìfúnkan kẹ́ ẹ má bá mi ra cream, kó jẹ́ aṣọ lẹ́tí ra àbí spiritual items, torí ẹ̀ ló jẹ́ pé kò sẹ́ni tó rajà lọ́wọ́ mi tí mi kì í ní chat mi àti wọn lọ́wọ́. So ẹ pè mí, máa fún yín ní recipe yẹn, ẹ máa ṣe ń lé yín ni, kò ṣe nǹkan tó ná yín lóògùn. Ohun tí mo fi pò le jù níbẹ̀, òun lóyin original nìkan. Èmi dẹ̀ ta oyin original, but mi lóyin mọ́lẹ̀ sí. Tí ó bá dé ní weekend, á dé ní next month, á dé ní next week, sorry, next week lágbára Ọlọ́run, oyin wa máa dé, because àwọn èèyàn tẹ̀ ti sanwó oyin lẹ̀jọ́ fún mi. Àwọn tó ti ra oyin lọ́wọ́ mi, tọ́mọ̀ pé original ni mò ń tà, wọ́n tún ti sanwó lẹ̀jọ́. Má sọ fún yín, kì í ṣe gbogbo èèyàn ló dá oyin gidi mọ̀. Ẹlòmíì gan ara oyin gidi, á ní fake ni, á ní fake ni. Oyin dẹ̀ máa ń ṣe kí ni, ó máa ń dúdú jura wọn lọ. Kòkòrò tó gbó dáadáa tó bá yé oyin, oyin yẹn máa dúdú gidi, but kòkòrò tí ó gbó tó bá yé oyin, oyin yẹn máa ra light lójú, máa ra mọ́ lójú fẹ́rẹ́fẹ́, but gidi náà ni. Ó yàtọ̀ sáwọn oyin ìrèké, oyin ṣúgà, oyin kinní kan yẹn. So oyin gidi lèmi máa ń tà. That is the only thing tẹ́ máa get fún recipe yẹn. Gbogbo tó kù ní kitchen yín bẹ̀ lẹ́ máa ti get ẹ̀ nínú kitchen yín bẹ̀. Ẹ̀ màmí, ẹ jẹ́ ṣetán tó wá dá yín lò. Màámi, ẹ jẹ́ parí program, máa dá yín lò mà. Ṣẹ́gbọ́n mà bá ti ṣe tán, ọ̀gbọ́n tí mò ń sọ gan, ìfẹ́ pause program yẹn. So anything èèyàn wọ́n tún ti pè padà, ìdẹ̀fẹ́ pause program yẹn, mo fẹ́ round up. Ẹ ló mà, ẹ jẹ́ kí n ṣe tán, máa pè yín padà mà, máa pè yín padà màámi, máa pè yín padà.
Okay.
So bó ṣe jẹ́ nìyẹn. Mo dẹ̀ ní àwọn oil tẹ́ lè lò. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé ẹ ní àwọn lotion nílé tẹ́ ń lò tí ò ṣiṣẹ́, kò fún yín ní good result, ẹ má waste owó tẹ́ fi rà á. Àwọn oil wà tẹ́ lè mix mọ́ tó máa jẹ́ kí skin yín kó jáde síta. Ó wà lọ́dọ̀ Lady K. Anything tẹ́ bá fẹ́, gbá mi láago. Gbogbo àwọn cream tẹ́ wọ́ lọ́wọ́ mi, ó wà affordable. Even yàtọ̀ sáwọn ilé, mo láwọn cream tó wà affordable. Àwọn tó ń bá mi ra cream mọ̀ pé yes, my cream is affordable. Kò ẹ̀yẹ dìgbà tẹ́ bá ra cream owó iyebíye. Èmi tí mo jòkó síwájú kámẹ́rà lọ́jọ́ tòní, mo ti fi owó iyebíye ra cream rí, mi rí iṣẹ́ dọ́là. Àwọn ọmọ mi sì máa ń fi mí ṣe yẹ̀yẹ́ dí ọ̀la, wọ́n sì máa ń fi mí ṣe yẹ̀yẹ́ cream yẹn nígbà tí mi ò tí bẹ̀rẹ̀ ọjà. Kì í ṣe pé mi ò mọ̀ nípa cream, but nǹkan tí mi ò tà mọ́, máa ṣàdẹ̀ lo cream ń bò mí. Mo mọ iye tí mo fi ra cream tí ò ṣiṣẹ́, waste of money. Ẹ nídàá tí lọ́ọ́ máa ra cream owó iyebíye. Ẹlòmíà fi 300,000, 500,000, 700,000 ra cream, síbẹ̀ náà ẹ̀ ní rí good result. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn cream tó wà affordable tó dẹ̀ máa ṣiṣẹ́ gidi lára yín, ẹ gbá mi láago. Gbogbo ẹ̀yin daddy tó yẹ pé ẹ kàn fẹ́ kí skin yín kó fresh, ẹ̀yin ò fẹ́ change skin yín, but wàhálà iṣẹ́, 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 stress, ó ti jẹ́ kẹ́ look old, skin yín ti ń jọ, Ẹ ti ní anti-rages àti ẹ ti ní gbogbo ẹ̀ ní skin, ẹ pè mí. Àwọn cream tẹ máa lò tí skin yín tó dẹ̀ máa jáde padà, tí gbogbo ẹ máa ṣe kíni, tó máa mú yes, ó wà níbí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà lamẹ́ríkà, ẹ má gbàgbé, ẹni tẹ́ bá lọ́wọ́ Lady K, ẹ ní sanwó shipping. Ẹ wá bá mi share ètò yìí, ojú òní tìyìn. Kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ̀ ní bíbá yìí. Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ àánú, ọdún yìí ti ń lọ, we have to grab it. Ẹ gbọ́, we have to grab it. Ọlọ́run ò kájò nígbà tá a bá ti ba tèèyàn jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí àwọn ọṣẹ àánú, ọṣẹ ọlà, ẹ tẹ́ nídìí àwọn nǹkan ìbùkún, gbogbo ẹ̀yin tẹ́ face one or two things, tẹ́ dẹ̀ nídìí àwọn spiritual products tẹ́ lè lò sí láti lè fi conquer gbogbo agbára burúkú yẹn, ẹ gbá mi láago, ó wà available, ó wà available. Kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ́ ní rí bí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Bó dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ni, àwọn aṣọ wà available. Ẹ̀yin daddy mi, very soon mo tún máa load àwọn aṣọ ọkùnrin wọlé. Ẹ àwọn set kan ti wà lọ́nà, àwọn kan ò tí sí lójú ọ̀nà, but very soon ṣá, aṣọ ọkùnrin náà máa tún dé, aṣọ obìnrin náà, àwọn yẹn náà tún ń bọ̀ lọ́nà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra aṣọ discount, ẹ gbá mi láago. Mo fẹ́ ta gbogbo àwọn tó wà níbí báyìí, mo fẹ́ ta wọn lọ cheap cheap price. Gbogbo aṣọ tó wà ní store yìí, mo fẹ́ tà wọ́n lọ cheap cheap price, owó pọ́kú sales, discount wà lórí ẹ̀ dáadáa dáadáa gidi ní. Ojú òní tí mi ní wáyé tí gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà, ẹ̀ ní mo bójú ọmọ o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ó dàbọ̀.